Káre jàre àbúrò mi, àbúrò mi lẹni tó ń kọrin yẹn o, ṣe é fìlẹ̀. Ẹ̀yin tèmi, mo tún ti dé. Ẹ̀yin tèmi, mọ̀ pé tí máa miss mi, ẹ kújọ́ mẹ́ta. Báwo ni gbogbo ẹ̀? Ṣàlàfíà ni mo bá yín? Ẹ má bínú, ọ̀rọ̀ kó yìí náà ni. Ẹ̀rí pẹ̀lú mi láti ọjọ́ yìí, mo lọ dóko, mo dó kárakára. Ẹ̀yin orí kò tí hàn, ẹ̀rí gbogbo ẹ̀. Ọ̀rọ̀ okó yìí, wọ́n lè má fọ̀rọ̀ okó ṣeré. Tí mi bá lọ jáṣẹ́ mọ́ra, wọ́n máa gbọ́kọ mi lọ́wọ́ mi. Torí ẹ̀ mo ṣe kí ni, mo tẹ̀bà tí ni wọ́n dó mi dáadáa. Ẹ̀rí pọ̀ wà lára mi. Kan tí mo ṣe máa ń sọ fẹ́yìn tèmi nìyẹn, ẹ̀yin obìnrin, ẹ máa dóko. Okó dá lára, iṣẹ́ tó kó ń ṣe lára, iṣẹ́ tí sperm ṣe ní ara obìnrin kò ń ṣe kékeré rárá. Wọ́n máa ń sọ fún yín, ẹ má máa fòbò ṣarun mọ́. Mo sọ fún yín, ẹ ṣòbò lábàṣà, ẹ ṣòbò lábàṣà fáwọn ọkọ yín. Ẹ jẹ́ káwọn ọkọ yín mọ̀ fáwọn girlfriend tán níta yẹn, wọn ò mọ style ṣe tó yín. Àìmọye àwọn style tẹ́ bá ṣe fún wọn lásán, kò dìgbà tẹ́ bá ṣoògùn. Mo tún ti dé bí mo ṣe máa ń dé. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Tóyìn Tòmátò. Èmi ọmọ wọn lókè àgbòbèjé ń Jẹ̀bú Igbó. Mo tún ti dé o. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ kújọ́ mẹ́ta. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́yìn? Wọ́n ní kóbò máa ń sọ ọkùnrin. Ẹ gbọ́, ṣóbò máa ń sọ àwọn ọkùnrin ṣá? Àwọn kan náà ti ní ẹ, okó náà máa ń sóbìnrin, èèyàn ní máa jẹ rice everyday, èèyàn ní máa jẹ kíní kan everyday. Kí ló dé? Kí ni ó fà? Kí ni reason tó bò ṣe máa ń sú àwọn ọkùnrin? Ẹ̀yin obìnrin, kábàárà wa sòtọ̀rọ̀, èmi ni mo lè bá yín sọ. Ẹ máa tọ́jú òbò yín. Obìnrin mi ó ní ọ̀bùn débi pé tó bá bọ́ ní ìsẹ̀lẹ̀, tó bá bọ́ pàǹtẹ̀lẹ̀ lásán, òórùn burúkú ló máa jáde ńbẹ̀. Àyìnbóyè nǹkan tẹ́lẹ̀ máa ṣe tó máa jẹ́ kóbò yín máa fresh. Lọ́tún lọ́tún là ń bóbò. Òwe Yorùbá kan ló sọ bẹ́ẹ̀ o. Lọ́tún lọ́tún là ń bóbò sí òbò tó bá ní ìtì ni o. Tó bá lọ jí òbò tẹ́ bá fi wọ̀ òbò sí, ẹ̀kan nípa àwọn ọmọ tí ò tó yín, tí wọn ò pretty tó yín, tí wọn ò fine tó yín, àwọn làwọn ọkọ yín máa lọ máa rún igi mọ́ lábẹ́. Wọ́n á mú bùrántàṣì wọn, wọ́n á lọ máa rún mọ́ wọn lábẹ́. Ẹ máa tọ́jú òbò yín. Ẹ jẹ́ sọ fún ẹ, òbò yàtọ̀, òbò yàtọ̀, òbò yàtọ̀. Òbò tó ti pass through stress látàárọ̀ nínú traffic burúkú, tó kàn délé, tó lọ take care rẹ̀, tó dẹ̀ la òbò lẹ̀, tó expect pé kọkùnrin kókó bọ̀, kó wá kókó yẹn sí tán, àwọn oúnjẹ tó máa máa jáde ńbẹ̀, ìwọ́gun ò ní láìkẹ́. Òbò yàtọ̀ síra wọn. Torí ẹ̀ mo ṣe máa ń sọ fún yín, ẹ jẹ́ ká máa jẹ fruits. Pineapple dagan fóbìnrin, ó máa ń jẹ́ kóbò ta sánsán. Òbò yín máa mú àwọn nice odor, àwọn nice scent lòbò yín máa mú jáde, kò ní mú bad odor jáde. Ẹ máa jẹ fruit, ẹ máa jẹ apple, ẹ máa jẹ pineapple, ẹ máa jẹ ẹ̀fọ́. Tẹ bá ń jẹ àwọn nǹkan báyìí, òbò yín máa máa mú àwọn òórùn gidi, á máa mú jáde. Mo dẹ̀ máa sọ fún yín, anytime tá bá ti lọ sí toilet or tá bá lọ yìí ara wa, ẹ máa fomi fọ òbò yín. Àwọn obìnrin mi àwọn ní àwọn olùmọ̀ akọ́ sóbò all the time. Kí ló ń ṣe bẹ́ẹ̀ lẹ́nu òbò yẹn lẹ lọ́wọ́ yín? Kí ló wá ń ṣe yín? Ẹ máa fọ abẹ́ yín. Tá bá ṣe period tán, ẹ ṣe steaming, ẹ ra efinrin. Tẹ bá ti ra efinrin bí efinrin ₦100, ẹ gbó. Tẹ bá ti gbó, ẹ gbé sínú kí ọ̀dà, ẹ bomi gbóná sí i. Tẹ bá ti bomi gbóná sí i, ẹ jókòó sórí ẹ̀ fún bí 5 minutes. Steaming nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ń ṣe steaming irun yẹn, máa ṣe steaming òbò yín náà. Òbò wá need steaming after your period mo sọ. Ẹ jókòó sórí ẹ̀. Tẹ bá jókòó sórí ẹ̀, gbogbo àwọn, ẹ mọ̀ pé ẹ efinrin máa ń ta sánsán, gbogbo àwọn odò burúkú yẹn á ti jáde. Òbò yín á wá ta sánsán, á wá wà lọ́tún lọ́tún. Ẹ̀yin obìnrin tẹ máa ń fi alum fọ òbò, kò dáa o. Ẹ má máa fi alum fọ òbò yín mọ́, and ẹ má máa kí ọṣẹ oríṣiríṣi sínú abẹ́. Ẹ má dààmú òbò mọ́. Ẹ kò bó ẹ lómi ìgbà kò sí nǹkan tí ò lè kí sínú òbò ẹ. Kí ló dé? Kí ló dé? Bó la ń lọ táàrọ̀ kọ̀? Tẹ bá ti fẹ́, tẹ bá ti ṣe kíní tán, ẹ bu omi tó neat, ẹ fi fọ abẹ́. Ẹ lè lo warm water. Mi ní ká ẹ lómi gbóná kẹ bá sọ pé Tóyìn Tòmátò kan lórí kóbó yìí, tó bóyá bá lọ bó tòròtòrò kò kàn mí o. Warm water or omi tó neat, omi tútù, ẹ fi fọ abẹ́ ẹ, kọ́wọ́ bọ̀, ẹ fọ dáadáa, ẹ fọ lọ́tún, ẹ fọ lọ́sì. And because mo tún fẹ́ kẹ́ ẹ mọ̀ nípa òbò ni pé ẹ má máa fa àwọn òbò tán. Ẹ jẹ́ kó máa kí wọ́n rọra máa wà bẹ́ẹ̀ fẹ́ẹ́rẹ́fẹ́. Àwọn òwe Yorùbá kan sọ gbà kan pé tí èèyàn bá ń fárun òbò tán, ó pọ́ síbò káṣírí èèyàn má tètè bò. Ẹ má ẹ̀kọ́ bò máa wà ń hòhò, gbogbo gbọ́dọ̀ tún ṣe gbára ṣáàjù. Ẹ jẹ́ kí irun rọra máa wà ń bẹ̀. Mí ní kẹ́ má ṣe bò, torí irun abẹ́ ẹlòmíì ó pọ̀ ju orí ẹ̀ lọ. Tẹ bá rí irun abẹ́ ẹlòmíì báyìí ṣọ̀bọ̀lọ̀ ṣọ̀bọ̀lọ̀ ni, ẹ máa ṣe ibẹ̀, ẹ máa trim ẹ̀, ẹ má fà tán, ẹ má yẹ káṣírí òbò ẹ mọ̀. Ẹ gbọ́dọ̀ jẹ́ káṣírí òbò tú. Ṣẹ́gun àwọn ohun tá a lè sọ yìí, àwọn ohun tá a sọ yìí, ó ní àwọn nǹkan tó ń ṣe lábẹ́ obìnrin. Ẹgbẹ́ irun náà, ó máa ń prevent infection. Àwọn jàǹbá tó bá yẹ kó lọ sínú òbò, irun abẹ́ máa ń gbà, ó máa ń gbà mọ́ra. So torí ẹ̀ ni mo ṣe sọ pé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa fá irun òbò tán. Ẹ mọ̀ pópò náà kẹ̀dẹ̀ rè, òbò àwọn obìnrin, ẹ mọ̀ pa ní clitoris, ìyẹn ní dán ìdán yẹn, ìyẹn ló máa ń gbé fúkẹ́fúkẹ́ báyìí. Tọkùnrin bóyá òbò ní ìdókó, tọkùnrin bá ẹ mọ̀, ìdán yẹn ó wà lórí téńté òbò báyìí. A ní ihò tí ìtọ̀ máa ń gbà jáde.
A dẹ̀ tún ní ihò tí okó ń wọ̀. Ihò tí okó ń wọ̀ yẹn gangan, ibẹ̀ la ti ń bímọ. Ihò tí okó ń wọ̀ yẹn gangan ni tó bá kí jígà sí, tó bá fi amù sí, ló máa dàbí pé wà paradise. Ìyẹn àmù tó bá jẹ́ àmù gidi, ìyẹn tó bá jẹ́ okó gidi. So gbogbo nǹkan tó wà lábẹ́ obìnrin bí òbò yìí, gbogbo ẹ̀ ló yẹ ká máa protect. Clitoris yín kó máa ṣe tónítóní. Inú òbò gangan tó jójú ilé iṣẹ́ gangan, ẹ jẹ́ ká máa ṣe kó máa wà ní ìmọ́tótó. Ẹ máa tọ́jú abẹ́ yín. Ara àwọn kan tó jẹ́ kókò tètè sọkùnrin mo sọ fún yín yìí o. Àìní tẹríba náà, òbò yín á tètè sọkùnrin. Ẹ̀yin obìnrin mi wà, ẹ bàjẹ́, ẹ má bínú, ẹ má bínú. Obìnrin mi ò ní respect fọ́kọ ẹ̀, kò ní respect fáwọn family ọkọ ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Tí ẹ bá wá ní respect fọ́kọ yín, tí ẹ ní tẹríba fọ́kọ yín, òbò yín fine o, ẹ̀yin gan pretty o, ọkọ yín á wá lọ síta, á wá lọ bá obìnrin tí ò fine tó yín, tó bu ẹ̀gbọ́n òdò tó yín, bọ̀ tó ní respect fún, tó ń gbọ́ràn sí lẹ́nu, á wá lọ máa ṣe kíní yẹn fún, á wá mẹ́yìn, á wá abandon yín sílé. Obìnrin tí òbò ẹ̀ bá dùn, tí òbò ẹ̀ neat, tí òbò ẹ̀ gba sọ́sọ́, tí òbò ẹ̀ tó máa ń di okó, tó máa ń gba okó mú gidi, but tí kò ní respect, tí kò gbọ́ràn sọ́kọ ẹ̀ lẹ́nu, ó possible kírú òbò bẹ́ẹ̀ kó tètè sú ọkùnrin yẹn, kó tètè sú òbò yẹn lè tètè sú ọkùnrin. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tí ẹ bá ní ìwà, tí ẹ ní òbò gidi lábẹ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ká fi respect kún, ẹ fi ìtẹríba kún, ẹ máa bọ̀wọ̀ fọ́kọ ọkọ lólówó orí aya, ẹ máa kún àwọn family ọkọ yín lé. Tí ẹ bá ń ṣe léyìí, òbò yín kò lè tètè sú ọkọ yín. Obìnrin mi wà, ara rí títọ́ bó ṣe tètè máa ń sọ́kùnrin, mo sọ fún yín o. Obìnrin mi wà, kò mọ̀ ju missionary style lọ. Dájí àwọn ìṣe ṣoògùn láyé ni. Style ti wà lóríṣiríṣi, wheelbarrow, doggy style, gbogbo ẹ̀, doggy standing, gbogbo ẹ̀ ló ti wà, gbogbo ẹ̀ ló ti wà. Ẹ máa ṣe style fáwọn ọkọ yín. Ẹ yé ṣe sùgbàlàjà mọ́ school ní. Ẹ ṣe cowgirl, ẹ dominate, ẹ wà lókè. Kò sí nǹkan tó wà ní ọkùnrin sùn òkè dájú ó yẹ sùn, ẹ kó sùn. Ẹ bẹ̀rẹ̀ sí látòrí nipples, ẹ bẹ̀rẹ̀ sí fi gbogbo ẹ̀ ṣeré. Ẹ gbé orúkọ ọkọ yín sẹ́ni ṣe, kò sí nǹkan tó fi ṣèyàn. Orókùn wọn yẹn méjèèjì yẹn, bọ́ọ̀lù méjèèjì yẹn, ẹ gbé sẹ́nu, ẹ suck ẹ̀, ẹ suck ẹ̀, ṣe style fọkọ yín. At least ẹ bá ṣe la ọkọ yín, tẹ́ ẹ lákọ yín fún mi 5 minutes, òun kan ló wá máa beg for it. Ẹ baby, give it to me, give it to me. Ẹ ṣe style fẹ́ wà lókè. Tẹ́ bá ti wà lókè yẹn báyìí, máa já àkẹ́ lọ, máa já àkẹ́ bọ̀. Kí ló ń ṣe yín? Tẹ́ bá tún ti ṣe yẹn tán, ẹ̀ tún kọ́ ẹ̀yìn sí cowgirl. Cowgirl ní style tóbìnrin wà lókè, ẹ̀ tún kọ́ ẹ̀yìn sí ìdí yín yẹn mọ̀. Ìdí yín ló máa kọjú síbi tọkọ yín wà. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, á kàn máa fọwọ́ raise ìdí yín méjèèjì sókè ní, especially ẹ̀yin obìnrin tẹ́ wá nídìí, ìdí yẹn wá dàbí bọ́ọ̀lù, á lẹ́ kó fọwọ́ yí bọ́ọ̀lù. Ẹ ṣe style fọkọ yín, ẹ ṣe style fọkọ yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. And nǹkan tí mo tún fẹ́ kẹ́ ẹ ṣe ni pé, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ tọ́jú ara yín. Ẹlòmíì, kò sí etí ò lè fi ṣe irun, kò sí etí ò lè fi ṣe makeup, bọ̀ kò lè tọ́jú òbò ẹ̀. Ẹ tọ́jú òbò yín. Bẹ́ẹ̀ ṣe ń tọ́jú ara yín náà ló ṣe kẹ́ máa tọ́jú òbò yín. Ẹ má máa sọ pé kí ni ẹlòmíì wọ́n dì sọ́jọ́ 2, ẹlòmíì á lọ máa ra undies òkèrè ká. Ẹ lọ lọ́ǹtà pint, ẹ lọ́ǹtà àwọn kìíní, ẹ lọ ra kíní gidi. Tẹ bá wọ̀ báyìí, tọkọ yín bá tẹ bá kọ́ bọ́ tó kọ́ ní pint dín báyìí, okó ẹ̀gbọ́n àti kọ́kọ́ máa le. Ẹ̀yin obìnrin, mo fẹ́ kẹ́ jẹ́ káwọn ọkọ yín mọ̀ pé nǹkan táwọn ọmọ girlfriend, àwọn girlfriend náà ṣe fún wọn, mo fẹ́ kẹ́ jẹ́ kọ́ mọ̀ pé ẹ̀yin lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ṣèṣe pé kí òbò yín tètè sú ọkọ yín. Mo fẹ́ kẹ́ tọ́jú òbò yín. Bí gbogbo tí mo dẹ̀ bá yín sọ lórí program yìí, mo fẹ́ kẹ́ jẹ́ ká máa mú un lò. Ẹlòmíì tí ó ti sọ̀rọ̀ ẹ̀mí sórí òkè in the name of pé wọ́n fẹ́ gbọ́kọ̀ òun, kò dẹ̀ wọ́n gbogbo lòun ṣe mistake. Gbogbo nǹkan náà kọ́ ní prayer máa kí n tàn yín. Ẹ̀yin gbogbo tọ́jú ara yín. Àwọn mistake wo lẹ ṣe tí àwọn ọkọ yín fi lọ ní girlfriend? Ọkọ ẹlòmíì, ọmọ ọ̀dọ̀ lọkọ ń bá sùn, kò yẹ kó rí bẹ́ẹ̀. Òbò ọmọ ọ̀dọ̀ ó dùn ju òbò yín lọ yìí náà. Ẹ take care òbò yín bẹ́ẹ̀ ṣe ń take care ara yín, bẹ́ẹ̀ ṣe ń ra aṣọ, bẹ́ẹ̀ ṣe ń take care. Ẹ ra pant gidi sóbò yín. Ẹlòmíì àmàrà pant ₦200, 150, òkèlè kàkàkiri. Kí ló dé? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ mú òbò iṣẹ́ òkú àtòbò kò ń ṣiṣẹ́ kékeré o, no be small thing. Ẹ mú lókùnkúndùn, ẹ mú kárakára, ẹ mú kárakára. Ẹ jẹ́ káwọn ọkùnrin wá mọ̀ pé lẹ́yìn òbò, òbò ló tún kàn. Ẹ kọ́ mọ̀ pé tó bá wà lórí yín, kọ́ ló pa àwọn paradise ni. Ẹ ní ìrírí jù yín lọ lórí program lẹ́nu. Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ tọ́jú abẹ́ yín, ẹ dẹ̀ máa fún àwọn ọkọ yín ní òbòdó dáadáa. Èmi ni tí yín tòótọ́, Tóyìn Tòmátò. Ìpàdé wá di ọjọ́ mi, ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.